الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ثم الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا وحبيبنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين. A dúpẹ́ fún Ọlọ́run ọba Allah, ọba tí ọpẹ́ tẹ́ sí, ọba tí ọpẹ́ yẹ, ọba tí ń darí afẹ́fẹ́, ọba tí ń darí àwọn ayé lọ́tùn lósì, ọba tó ṣọ́ ẹnì kọ̀ọ̀kan wa di àkókò tí a ń bẹ yìí. Ọlọ́run bá nàlá fún ní ọpẹ́. Àwọn tọrọ àlékún ìkẹ́, àlékún ìkẹ́ tí ó pọ̀ fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni Ọlọ́run ń ṣe ìkẹ́ àtọ́là tó péye, Ọlọ́run bá wa ṣe fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad àtọ̀hún àtàwọn ará ilé ẹ̀, àwọn sọ̀hábà, àwọn ìyàwó, àwọn ọmọ, àwọn òbí ẹnì kọ̀ọ̀kan wa, àwọn àfáà wa, àwọn ọ̀gá wa, yá dórí àwọn bàbá wa tí wọ́n jẹ́ bàbá rere tí wọ́n ti kọjá láwọn tí wọ́n sanwó láti lè jẹ́ iṣẹ́ Ọlọ́run lóòrèkóòrè, bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Ọlọ́run mọ́sá jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Àwọn bàbá wa Ṣítù Thani, Ọlọ́run jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Àwọn bàbá wa Ahmed Al-Fati Ṣítù Thani, Ọlọ́run mọ́sá jẹ́ kálkìyàmọ̀ dá fún gbogbo wọn. Àwọn bàbá wa Ahmed Al-Fati Elégbèdé, Ọlọ́run mọ́sá jẹ́ kálkìyàmọ̀ yẹ wọ́n. Gbogbo àwọn òkú mùsùlùmí tí wọ́n ti lọ nídìílé ẹnì kọ̀ọ̀kan, lágboolé ẹnì kọ̀ọ̀kan, nílùú ẹnì kọ̀ọ̀kan, tí wọ́n ti ṣe wàhálà ẹ̀sìn Islam, tí wọ́n dààmú, àbí Ọlọ́run ètí bá ń bẹ nínú kẹnu wọn, kọ́lọ́n jẹ́ kí ìkẹ́ rẹ̀ kó máa lékún. Èyí tó rẹ̀ bá kù díẹ̀ káàtó náà ni ọlọ́mọsábà wa yáfi wọn. Ẹ wá kí gbogbo àwọn tí wọ́n kù láyé, tí wọ́n ṣẹ́kù fún ẹ̀sìn Islam, tí wọ́n ń darí wa abẹ́ látòrí àwọn olóòtú wa Fadilati Sheikh Dr. Abdulhamid Shittu Thani, Ọlọ́run mọ́sàbá wa lọ́ra ẹ̀mí wọn, Ọlọ́run bá wa kún wọn, Ọlọ́run bá wa gùn wọn lẹ́mìí àlàáfíà rẹ̀ tó péye, Ọlọ́run mọ́sàbá wa yọ̀ǹda rẹ̀ fún wọn. Fi wá kárí gbogbo àwọn imam pátá tí wọ́n ń jẹ́ṣẹ́ Ọlọ́run, àwọn àfáà tí wọ́n ń jẹ́ṣẹ́ Ọlọ́run, àyè ó kalẹ̀ máa bẹ inú ìlú ó kalẹ̀ máa bẹ àránṣẹ́ Ọlọ́run, àtìlẹ́yìn Ọlọ́run, àánú Ọlọ́run, Ọlọ́run yìí máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa. Fi wá dórí àwọn dọ́kítọ́rù wa Abdulrahim Shittu Thani tí wọ́n jẹ́ adarí iléeṣẹ́ Sunna TV Yorùbá, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ìfọ̀kànbalẹ̀ tọ́lọ́run ti ń ṣe fún yín, Ọlọ́run sábà wá ṣe àlékún rẹ̀. Àwa fi kí àwọn tọ́lọ́run ṣe ní sábàbí tílé Sunna TV Yorùbá lọ́tún àtòsí tí wọ́n ń jẹ àǹfààní bẹ́ẹ̀ nílẹ̀ káàrọ̀ òjíire, ọbẹ̀ látòrí àwọn Alhaji Abdulrazak, Ọlọ́run sábà wà kún yín, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Àwọn Alhaji wa Musa, Ọlọ́run bá wa kún yín, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Ọlọ́run mọ̀ yín, ó mọ iye yín tẹbítẹbí, ó mọ iye yín taratara. Iṣẹ́ Ọlọ́run tẹ́ gbé lọ́wọ́ yìí, Ọlọ́run má jẹ́ ó dìṣẹ́ mọ́ yín lọ́wọ́. Gbogbo ọkàn yìí jì tẹ́ ń ná ń bẹ́ẹ̀ tẹ́ fi ń ṣe iṣẹ́ Ọlọ́run tí Islam fi ń lọ wájú, Ọlọ́run àdápadà rẹ̀ níbi tẹ́ ẹ̀ lérò, Ọlọ́run sábà wá jogún rẹ̀ fún yín. Ìfọ̀kànbalẹ̀ tó péye nínú ayé, lórí ọmọ, lórí ará, lórí aya, níbi iṣẹ́ náà ni Ọlọ́run sábà wá ṣe fún yín. Àwa fi kí gbogbo òṣìṣẹ́ lé Sunna TV pátá tí ń bẹ nílé iṣẹ́ yìí tí wọ́n ń gbé wa sínú afẹ́fẹ́, Ọlọ́run bá wa kún ẹnì kọ̀ọ̀kan wọn.
Iṣẹ́ yìí má jẹ́ ó di iṣẹ́ mọ́ yín lọ́wọ́ o. Èyí tá à ń ṣe, Ọlọ́run yá bá níbi tó ti lérè láyà tí ní gbọ̀ngbọ̀n kìyàmà. Àwa kí gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá wa tí ẹ̀ ń wò wá. Gbogbo ọkàn yìí táwa náà ń lò láti fi lè máa gbọ́rọ̀ Ọlọ́run láyìíká yìí tá ń bẹ, Ọlọ́run yóò san wá lẹ́san orí rẹ̀. Gbogbo ìta sì ń gbọ́ iná, kọ́lọ́run yóò wúlò fún wa láyé. Tó bá wúlò fún wa láyé, gbọ̀ngbọ̀n kìyàmà náà, ọlọ́mọdé apàṣẹ ẹ̀san tí ń bẹ ń bẹ. Akíra wa lẹ́ẹ̀kan sí pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ìdánilẹ́kọ̀ọ́ wa tí àyájọ́ ti tòní yóò dá lórí ìtumọ̀ súra kan tí ń bẹ nínú al-Qur'an al-Karim, tó jẹ́ gbòógì ló jẹ́ ń bẹ, tó jẹ́ pé a gbọ́dọ̀ má rí mùsùlùmí kan lójúmọ́ kó má ké súra yìí. À ń ké lóòótọ́, à ń ka nínú ọ̀ranyàn, à ń ka nínú ìmọ̀ yẹn náfìlà, bàbá tó fẹ́ ṣàdúrà náà a máa kà. Àmọ́ kí ni túmọ̀ ń tán ká? Ó yẹ kí mùsùlùmí lè dẹtí ńlẹ̀ kó lè gbọ́. Ó yẹ kí mùsùlùmí lè fi làákàyè tẹ̀lé wa, kó lè mọ rírì ohun tí ó gbé lọ́wọ́, kó lè mọ rírì ohun tí ń kà. Òun náà ni Suratul Fatiha tí gbogbo wa mọ̀ sí AlhamduliLlahi rabbil alamin títí fi dé ilẹ̀. Súra yìí, á mú ìtumọ̀ rẹ̀ wá sí etí gbọ́ wa, àti pé kí ni pàtàkì rẹ̀ nínú ìṣẹ̀mí àwa mùsùlùmí láyé tá ń bẹ yìí. Nítorí ohun tí ò bá yé wa, ó yá lè ṣe àlàyé fúnra wa ká lè jẹ àǹfààní tí ń bẹ lára súra yìí. Tí a bá wo súra yìí láti òkè délẹ̀, gbogbo àná láti mọ̀. Bisimilahi Rahman rahim, AlhamduliLlahi rabbil alamin, arrahman rahim, Maliki yawmiddin, iyyaka na'budu wa iyyaka nasta'in, ihdina as-sirata al-mustaqim, صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. Tá bá wo àyà àkọ́kọ́ nínú súra yìí, òun náà ni AlhamduliLlahi rabbil alamin. AlhamduliLlahi rabbil alamin, ìtumọ̀ rẹ̀ lọ́dọ̀ àwọn àfáà, òun náà ni pé gbogbo ohun tí ń jẹ́ ẹ̀yìn pátá, gbogbo ohun tí ń jẹ́ ọpẹ́ pátá, a gbé fún Ọlọ́run ọba, ọba Allah, ọba tó dá gbogbo àgbáńlá ayé. Èmi rẹ̀ tá a bá wò al-alamin, àwọn ayé ní jẹ́ bẹ́ẹ̀. Ayé àlìjánu ń bẹ, àwọn wà nínú ayé tiwọn tí wọ́n ń ṣayé. Ayé àwọn màlàíkà ń bẹ, àwọn náà wà ń bẹ tí wọ́n ń ṣayé tiwọn náà. Ayé àwọn ẹ̀dá yẹn ń bẹ, nínú ìtawà náà wà yìí, àwa náà ń ṣayé tiwa náà ń bẹ. Ayé àwọn ẹranko ń bẹ, ayé àwọn igi ń bẹ, kódà ayé àwọn nǹkan míì tí ń bẹ nínú búdò, ayé kan nu, àwọn náà sì ń ṣayé ń bẹ. Bàbá tún dé sánmà àkọ́kọ́, tá a dé sánmà kejì, tá a dé sánmà kẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, àwọn ayé kan tún nìyẹn. Bàbá mú ilé àkọ́kọ́, tá a mú ilé kejì, tá a mú ilé kẹta, ìkẹrin, ìkarùn, ìkẹfà, ìkeje, àwọn ayé kan tún nìyẹn. Gbogbo àwọn ayé tá à ń wí yìí, bẹ́ẹ̀ yóò bá dúpẹ́ fún ẹni tí ó dá gbogbo ayé yìí, òun náà ni Allah subhanahu wa ta'ala, Ọlọ́run ọba, ọba àṣọ. Òun lèyẹn gbọ́dọ̀ fún lọ́pẹ́, òun lèyẹn gbọ́dọ̀ dú ọpẹ́ fún, òun lèyẹn gbọ́dọ̀ kí lórí gbogbo ohun tí ó di wípé ó ṣe sínú àwọn ayé yìí. Eléyìí ń túmọ̀ yìí pé ẹni tó yẹ, ẹni tó tọ́ sí láti lè máa fún ní ọpẹ́, òun náà ni Allah. Gbogbo oore yòówù kọ́lọ́run lè ṣe fún ọ láyé, Ọlọ́run là á máa darí ọpẹ́ sọ́dọ̀ rẹ̀, là á máa darí ẹ̀yìn sọ́dọ̀ rẹ̀. Gbogbo ẹ̀yin ẹni yòówù kó lè jọ ń sábà bí oríire ayé rẹ̀, tó bá dú ọpẹ́ fún Ọlọ́run, wò ṣe ló ṣẹ̀ṣẹ̀ máa wá kí. Ẹ gbọ́ dáadáa, gbogbo wa tó jẹ́ pé tá a bá ń bẹnu ayé, tá a bá ti ń dúpẹ́ fún nǹkan míì tó bá ti yàtọ̀ sọ́lọ́run, gbogbo fatiha tá n ké lójoojúmọ́, ó ti bọ́ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run lòun ò ní gbà. Bákan náà, àyà tó tẹ̀lé, òun náà ni Ar-Rahman Ar-Rahim. Ẹ jẹ́ àkọ́kọ́ mú gbólóhùn alákọ̀ọ́kọ́, orúkọ Ọlọ́run tí ń jẹ́ Ar-Rahman. Kí ni túmọ̀ Ar-Rahman? Òun náà ni pé alladhi wasa'at rahmatuhu jami' al-khalq. Ẹ rí i pé Ọlọ́run ọba, ọba Allah subhanahu wa ta'ala, ọba náà ni ó máa jẹ́ ọba ìkẹ́, òun ní ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run yìí, kò sẹ́ni tí ò tẹ́kẹ̀ rẹ̀ fún nínú ayé. Ar-Rahman, ó tẹ́ fún mùsùlùmí. Ar-Rahman, ó tẹ́ fún kiriyó. Ar-Rahman, Ó tẹ́ fẹ́ni tó gbọ́ràn Ọlọ́run, ó tẹ́ fẹ́ni tí ò gbọ́ràn Ọlọ́run, ó tẹ́ fẹ́ni tó jẹ́ pé jàgídíjàgan nínú ayé ni tá a lérò pé ó lè níláárí nínú ayé tóun náà sì níláárí. Ìkẹ́ Ọlọ́run nu. Ó bá wu Ọlọ́run lóde òní, ẹ̀yẹ́ lè mọ̀ ṣe Islam kó mọ kí wákàtí márùn-ún, ẹlòmíì tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ń sin nǹkan míì yàtọ̀ sí Ọlọ́run, Ọlọ́run á sì da ìkẹ́ rẹ̀ lé lọ́wọ́. Ẹ jẹ́ àfojú inú wò ṣe rí pé Arahman nu. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ wá débi pé kò gbọ́ Ọlọ́run gbọ́, yóò mọ ní ládùúrú irun tá ń kí, ládùúrú àwẹ̀ tá ń gbà, ládùúrú zakata ń yọ, Ọlọ́run sì rí wa báyìí, ó sì fi wá ńlẹ̀. Àwọn tí wọ́n ṣe tiẹ̀ náà ló ń kẹ́. Àyà òyì tá à ń wí yìí, orúkọ Ọlọ́run yìí ń bẹ nínú súra yìí pé Arahman, ìkẹ́ tún ó gbà yìí fún gbogbo àwọn ẹ̀dá pátá. Bàbá wo àwọn ẹja tí ń bẹ nínú búdò, kí làwọn náà ń jẹ ń bẹ? Ìkẹ́ Ọlọ́run ni. Àwọn ẹranko tí ń bẹ nínú igbó, kí ni wọ́n ń jẹ ń bẹ? Ìkẹ́ Ọlọ́run ni. Àwọn náà tá ń bẹ lórílẹ̀, kí là ń jẹ? Ìkẹ́ Ọlọ́run ni. Àwọn àlìjànú, kí làwọn náà ń jẹ? Ìkẹ́ Ọlọ́run ni. Bẹ́ẹ̀ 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 lọ. Tá a bá wo Ọlọ́run yìí, ó ní gbogbo ẹ̀dá tòun tóun dá pátá yányán, ìkẹ́ tòun kárí rẹ̀, òun lọ́ọ́ bá Ar-Rahman. Ẹ wá wo orúkọ Ọlọ́run tí tẹ̀lé, ó ní Ar-Rahim. Ar-Rahim bil mu'minin. Ar-Rahim yìí, àwọn bàbá wa ní tọ̀hún ni ọba àjọkẹ́ ayé, Ar-Rahim ni ọba àṣàkẹ́ ọ̀run. Kí wá wọ Ọlọ́run ọba, Ọlọ́run ọba kì í ṣe àbòsí ẹ̀dá rẹ̀ pátá. Ìkẹ́ yìí apínkárí gbogbo àwọn ẹ̀dá ẹ̀ṣọ́n náà ló dá wa tá àkókò lágbára kan tẹ́lẹ̀. Gbogbo bẹ́ẹ̀ nìkan kan bá ṣe dánú ayé ẹ̀, tí ó kọ́lé ni, tí ó lọ́lá ni, tí ó nípò ni, gbogbo ohun tí bá ń fẹ́ Ọlọ́run ṣe fún un. Àmọ́ Ar-Rahim, tá a bá ti wá dé ọ̀dọ̀ rẹ̀, yóò wá ṣa àwákẹ́ gbogbo àwọn tí ó wá ṣàkẹ́, òun náà ni Ar-Rahim bil mu'minin. Àwọn tí wọ́n dúró tí Ọlọ́run, tí wọ́n gba Ọlọ́run gba gbọ́ sàn, tí wọ́n bá dal kìyàmà, wọ́n gbàgbé pé àwọn ti ṣayé rí. Gbogbo mùmìnì tí ò ráyé ṣe, tí ń dààmú, tí ò rí jẹ, tí ò rí mu, tí ò rí ná, tí ò rí lò, tó jẹ́ pé ó tiraka bẹ́ẹ̀ náà fi sin Ọlọ́run, fi gbà fọlọ́run ni, Ọlọ́run bá yóò máa jẹ́ ọba ṣàkẹ́ ọ̀hún tá a bá dé ọ̀dọ̀ rẹ̀ bùṣe, yóò wá lóun jẹ́ ọba ìkẹ́ fún gbogbo àwọn tí wọ́n bá jẹ́ mùmìnì òdodo fún Ọlọ́run tá a bá ti dal kìyàmà. Èyí ni ó yẹ kó lè máa fi ọkàn gbogbo mùmìnì balẹ̀ yìí pé gbogbo orí ayé yìí, mata'ul hayati dunya, ìgbádùn ayé lásán lásán kan ní ìgbà díẹ̀ lálọ́ ń bẹ̀ tá a fi ń lẹ̀. Ó máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run bàbá Allah pé arrahim ni tó jẹ́ bil mu'minin fáwọn mùmìnì, kọ́nà ń ka ẹkúnnú wọn lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmọ̀ tó bá ti rí kí ayé bùṣe. Nítorí gbogbo ẹni tí ń bẹ láyé lóde òní tọ́lọ́run kẹ́, tí ò bá ti sin Ọlọ́run, kò lè rí ìkẹ́ Ọlọ́run lálùkìyàmà. Tí ò bá ti dúró ti Ọlọ́run, kò lè rí ìkẹ́ Ọlọ́run lálùkìyàmà. Èyí tó fẹ́ gbà nínú ìpín rẹ̀ náà ló ti gbà láyé nì. Abáwá wáyà tí ó tẹ̀lé, ó ní máàlìkì yawmiddin, máàlìkì yawmiddin, wa huwa subhanahu wahda máàlìkì yawmil qiyama. Èyí tá a mọ̀ ń wí nìyẹn. Ọba pọ̀ nínú ayé lóòótọ́. Tá a bá wo ibùdó kọ̀ọ̀kan, àwọn ọba mùsùlùmí ń bẹ, àwọn ọba ẹlẹ́sìn míì náà ń bẹ, àwọn ọba tó jẹ́ pé tìjọba náà ń bẹ. Àyè kọ̀ọ̀kan nínú ìlú míì, wọn á máa jọba ló ń bẹ, tẹ́nì kọ̀ọ̀kan máa ṣayé ẹ̀ lọ. Ọba ayé ni gbogbo yìí tá ń jẹ yìí. Tá a bá wá dal kìyàmà, wọn náà ní máàlìkì yawmiddin, olùkápá ọjọ́ ẹ̀san, ọjọ́ tá a dúró gbẹ̀san níwájú Ọlọ́run Allah. Ọba ayé ò ní wúlò ńjọ́ náà. Ọba tí ń pa àṣẹ ńgbà tí ń bẹ láyé bó ṣe lè wú, tẹ́nìkan ò lè yẹ lọ́wọ́ wò. Máàlìkì yawmiddin, tá a bá ti déwájú ọba adájọ́ lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, olùkápá ọjọ́ ẹ̀san, kò sí ọba kan tó lè gbóhùn sókè mọ́ illa Allah subhanahu wa ta'ala, àyàfi Ọlọ́run ọba, ọba àlekèọlá. Ọba yìí, kí ló fẹ́ ṣe fún wa lọ́jọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà? Nítorí kí ni? Ó fẹ́ san ẹnì kọ̀ọ̀kan ní ẹ̀san lórí ohun tí ó gbé ṣe nínú ayé. Gbogbo àwọn ẹni tẹ́ ẹ ní kápá lónìí tẹ́ ń jẹ ń yà, gbogbo àwọn ẹni kápá lónìí tó jẹ́ pé ẹ̀ ń fi ojú ọlá yín fi gbá wọn, gbogbo àwọn ẹni tó jẹ́ pé ìkápá tí ń bẹ lọ́wọ́ yín lọ́jọ́ ti tòní, kò sẹ́ni tó lè yẹ yín lọ́wọ́ wò. Ẹ rántí pé níjọ́ kan ọjọ́ kan á pàdé ọba tí ń jẹ́ Máàlìkì Yawmiddin, olùkápá ọjọ́ ẹ̀san. Gbogbo àwọn ẹni tá a wò sí nígbà tá à ń lo ọlá láyé, Ọlọ́run ọba yóò dá ọlá ẹ̀tọ́ ni yóò dá padà fún tá a bá ti dé ọ̀dọ̀ rẹ̀, yóò lóhun lọ bá lónìí, olùkápá ọjọ́ ẹ̀san. Wà tán náà, àyàtà ń kàtà fi ń kírun nìyẹn o. Kẹ́ni kọ̀ọ̀kan máa tan kàrà, báwo ni ṣe ń lòjọba nínú ilé ẹ̀, báwo ni ṣe ń lòjọba nínú ìlú ẹ̀. Gbogbo àwọn kìíní ń kọ́ wa nínú Fátíà yìí pé ẹjẹ́ àmọ́ yìí pé ọjọ́ ẹ̀san ń bẹ tó jẹ́ pé a lọ dúró níwájú ọba yìí, tá a sì lọ gbẹ̀san iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan wa. Bẹ́ẹ̀ yẹn bá rántí bẹ́ẹ̀, ó gbọ́dọ̀ máa tẹra láti lè máa ṣe iṣẹ́ rí pé aṣọ́ba kan ń bọ̀ tó fẹ́ bi wá lérè tá a bá dúró níwájú ẹ̀. Aṣọ́ba kan ń bẹ tó jẹ́ pé gbogbo ọba ayé Wọn ò ní jámọ́ nǹkan kan wájú ẹ̀. Àṣọba kan bẹ tó jẹ́ pé tí ó bá di ọjọ́ gbẹ̀ndẹ̀ kìámà, yóò máa ní limanil mulkil yawm lillahi al-wahidil qahhar. Ọ̀dà gbogbo àyàn ọba ayé ta ló ní kápá ọjọ́ òní? Èmi Ọlọ́run ọba yìí náà ni ọba jẹ nípa ṣèyí tó wù. Ẹ̀jẹ̀ arántí. Àyà tó tẹ̀lé òun náà ni iyyaka na'budu wa iyyaka nasta'in tá a máa ń wí. Iyyaka na'budu, kí ni túmọ̀ rẹ̀? Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ó sọ yìí pé iyyaka na'budu, ìrẹ́ Ọlọ́run la máa sìn. Ẹ wo Ọlọ́run ọba Allah, ó sọ nínú àyà kan, ó ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Mi ò dá àlìjànú tí ń bẹnu ayé, mi ò sì dá àwọn èèyàn tí ń bẹnu ayé, mi ò dá wọn fún kankan, ẹ wá sìn mí ni mo wí. Iyyaka na'budu tọ́lọ́run ọba sọ mí pé ìrẹ́ nìkan la máa sìn. Àlùkáwà ní tá a ṣe sọ́dọ̀ Ọlọ́run ni pé iyyaka na'budu, ìrẹ́ Ọlọ́run bá nìkan la máa sìn. Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam lóde òní, tá a bá kírun wákàtí wọn àwọn tá a sin Ọlọ́run mò ṣe. Ẹ̀wọ́ ẹ̀yà tá a sọ yà á ti sọ síwájú Ọlọ́run nígbà tá à ń kírun. Nígbà tá a kírun ṣe, a tún wá padà kó mẹ́wàá lọ sí nǹkan mi lẹ́yìn Ọlọ́run tá a ti sọ fún yín pé iyyaka na'bud, ìrẹ́ ní ìmọ̀ sìn. Orí pé fatia rẹ̀ ó ti wó báyìí, irun rẹ̀ ti wó, náfìlà rẹ̀ ti wó. Iyyaka na'budu tó sọ pé ìrẹ́ la máa sìn, ìrẹ́ Ọlọ́run, wa iyyaka nasta'in. Gbogbo nǹkan lè jẹ́ ìṣòro ẹ̀dá láyé, á jẹ, á mu, á mu, á nà, á lò ní àdáàdì rẹ̀ Ọlọ́run bá lọ́wọ́ pé ìwọ náà ló lè ràn wá lọ́wọ́ lórí gbogbo ohun tá à ń fẹ́. Àwa mùsùlùmí, àyà tá ń kà nìyẹn o lójoojúmọ́, àyà tá ń kà nìyẹn lójoojúmọ́, súrà tá ń kà lójoojúmọ́ nìyẹn o. Ẹ dákun, èmi rẹ lóde òní, o fẹ́ dọlọ́lá, ọ̀dọ̀ ta ló ti ń lọ gba àṣírí tó ń lò? O fẹ́ di ọlọ́lá, ọ̀dọ̀ ta ló ti ń lọ gba agbára tó ń lò? O fẹ́ donípò, ọ̀dọ̀ ta lẹni tó lè fún ẹ láṣẹ pé àṣẹ yín o mọ́ lò káwọn yẹn lè mọ gba tiẹ̀? Òun lọ wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹlòmíì tó tayọ Ọlọ́run bá. Ó bá sì dénú ìrun nísìn, ó pa ọmọ rẹ̀ báyìí, ó bẹ̀rẹ̀ sí ní kí AlhamduliLlahi rabbil alamin, ó tún máa dún ohun. Wọn náà wá wò gbogbo sàkúsà tó ń sà lẹ́yìn ni etí ń rọ́ọ̀lù fatia tó ń kà. Ìrẹ́ Ọlọ́run láàmú sìn, ìrẹ́ Ọlọ́run láti máa wá ìrànlọ́wọ́ wa, ó ti takò ara wa. Ẹ̀tọ́ ẹrú, Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní haqqullahi ala al-ibad an ya'buduhu wala yushrik bihi shay'an. Àwọn ẹ̀tọ́ kan bẹ lọ́dọ̀ ọmọ ìdẹ́yìn tó gbọ́dọ̀ fún Ọlọ́run kẹ́yìn tọ́lọ́run ti dá wa, gẹ́gẹ́ bí ayàtà kà á lọ tẹ́lẹ̀, òun náà ní pé an ya'buduhu, Ọlọ́run lẹ́yìn máa sìn, wala yushriku bihi shay'an. Ẹ̀yàn yìí wá agbára míì lọ bí ibò míì kó wá lọ dẹni tí ń dẹni tí ń ṣe ẹbọ, tí ń rọ́ lọ Ọlọ́run lọ́tún lọ́sì nítorí ayé. Ìwọ náà wò ọ̀rọ̀ èmi pẹ̀lú rẹ, o fẹ́ wáṣọ, o wá lọ́dọ̀ alágbára míì, o fẹ́ wá owó, o wá lọ́dọ̀ ẹlòmíì tó yàtọ̀ sí Ọlọ́run, o fẹ́ wá láàfíà ńgbà tí ṣòro dé òní rárá o, Ọlọ́run pápá ó kọ̀ gbìyànjú ìyẹn, gbìyànjú lélẹ́yìí. Ìgbìyànjú rìn ló sún ọ débi pé gbogbo ohun tó kà ní fatia nínú ìgbésí ayé ẹ̀ ó wú, ó fi Ọlọ́run bá ọba àlékè ọlá ńlẹ̀, ó wá àlàáfíà lọ́dọ̀ rẹ̀. Ibi tí wọ́n ti ń kúnlẹ̀ fún nǹkan mi lọ́dọ̀ wá àlàáfíà fún. Ó sì ń ka fatia lójoojúmọ́. Tọ́rọ̀ bá wá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á darí ọkàn wa padà sí ọ̀dọ̀ Ọlọ́run bá ọba àlékè ọlá. Ẹ jẹ́ á darí ẹ̀mí wa padà sí ọ̀dọ̀ Ọlọ́run bá ọba àlékè ọlá. Ẹ jẹ́ á mọ̀ yìí pé ńgbà tọ́lọ́run ti dá wa, ó ti ṣètò gbèsè ayé wa, báwo la fẹ́ rìn gbà tá a fi ṣayé, tá a sì fi kónu ayé, tá a sì fi padà sọ́dọ̀ rẹ̀. Bá a bá sìn á lọ́dọ̀ rẹ̀ o, bá a sìn á padà sọ́dọ̀ ẹ̀. Àmọ́ ká sìn iná lórí bó ṣe gbé e kalẹ̀ fún wa ló fi dáa jù. Àyà tó wá tẹ̀lé ó ní ihdina siratal mustaqim. Ọlọ́run, ihdina, fi mọ̀ wá, tọ́ wa sọ́nà, darí wa siratal mustaqim, lọ sídìí ọ̀nà tó sín, tí ò mẹ́hẹ, tí ò gbọ́n, kò wọ́. Òun náà ní jẹ́ kí ni ẹ̀sìn Islam. Lóde òní, abárí mùsùlùmí ó lè máa kírun, mùsùlùmí lè máa gbàwẹ̀, mùsùlùmí lè máa yọ zàká, mùsùlùmí lè máa lọ sí hajj, àmọ́ àdánwò yẹn ọ̀kan ṣoṣo tó kù, as-siratul mustaqim, ẹ̀yin á máa pàdánù ẹ̀ ńgbà mí. Ẹ wò, Ọlọ́run sọ pé ihdina siratal mustaqim, àdúrà ni a gbọ́dọ̀ máa ṣe pé Ọlọ́run, ọ̀nà tó jẹ́ ọ̀nà rẹ tó jẹ́ ẹ̀sìn Islam sàn fi mọ̀ mí, kó wá fi ẹsẹ̀ mi múlẹ̀ ńbẹ̀. Àìfẹsẹ̀ ẹlòmíì múlẹ̀ lónìí lórí ibi ìfi ihdina siratal mustaqim ńlẹ̀ náà ni ó jẹ́ mú kó máa sin Ọlọ́run. Tó bá sin Ọlọ́run, mo ṣe atún ní nǹkan agbára mi. Ẹsẹ̀ rẹ̀ ò múlẹ̀ lórí ìlànà ẹ̀sìn Islam, ẹsẹ̀ rẹ̀ ò múlẹ̀ lórí ìlànà ẹ̀sìn Islam bó ṣe tó àti bó ti ṣe yẹ. Ẹ wá wò mo tá a sì ń kà lójoojúmọ́ ní ihdina siratal mustaqim.
Ọlọ́run, ọ̀nà tó dáa, ọ̀nà tó sín tó jẹ́ sin Islam, ọ̀nà ọ̀la, ọ̀nà tó fojú hàn tá a fi rí ìyọ́nú rẹ̀ Ọlọ́run, tá a fi di èrò àlìjẹ́nnà tó wá sídìí rẹ̀. Inú Fatiha tá a jọ ń ké lójoojúmọ́ ni o. Bá a bá ń wí nǹkan kan jáde lẹ́nu, ẹ jẹ́ á máa mọ̀ túmọ̀ ohun tá à ń wí, kí iṣẹ́ ọwọ́ wa ká lè kó lè máa ṣe déédéé ohun tá à ń wí lẹ́nu. Kó mọ́ bá jẹ́ pé a kà máa sọ nǹkan míì, iṣẹ́ ọwọ́ wa yóò máa yàtọ̀ sí ohun tá à ń wí. Lóde òní, bẹ́ẹ̀ yẹn bá kírun wákàtí márùn-ún, kó gbọ́dọ̀ kún fún ihdina siratal mustaqim. Ẹ̀yẹn lè máa kírun lóòótọ́, bí Ọlọ́run bá ò bá débi pé ó nífẹ̀ẹ́ rẹ̀ dáadáa, ó lè di gbẹ̀yìn ayé kó jẹ́ pé ẹsẹ̀ rẹ̀ yóò bẹ̀rẹ̀ sí ní máa mì lórí ìlànà ẹ̀sìn Islam. Bí ó bá kún bẹ́ẹ̀, atán sórí nǹkan míì tí ó jẹ́ ìlànà ẹ̀sìn Islam mà. Gbọ́dọ̀ bá wa rí bẹ́ẹ̀, ẹ jẹ́ á dúró sàn án. Wọ́n ní fala sabila ila sa'adatil abdi illa bil istiqamati alayhi. Bẹ́ẹ̀ yóò bá dúró pé yóò di ẹni ó jẹ́ olóríire ayé àti talkiyama, kó dúró sàn tí Ọlọ́run, kó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ dáadáa, àdúrà ni. Siratal ladhina an'amta alayhim, ọ̀nà tó jẹ́ pé òun náà ló fi mọ àwọn ànábì rẹ̀, àwọn òjíṣẹ́ rẹ̀, àwọn ẹni tí wọ́n kún sójú lànà ẹ̀sìn Islam, was-siddiqin, àwọn ẹni tí wọ́n jẹ́ olùsọ dáadáa, àwọn tí wọ́n jẹ́ olùṣe rere. Ọ̀nà yìí náà ni wọ́n tọ̀ ni wọ́n fi déwájú rẹ̀ Ọlọ́run ọba. Ọ̀nà yìí náà fàwa náà fi lébẹ̀. Ọ̀gọ̀rọ̀ ẹlòmíì lónìí tájọ gbọ́n Kùránì yìí lọ́wọ́, as-siratul mustaqim ti bọ́ lọ́wọ́ ẹ̀ nítorí pé àwọn ayé yìí náà. Bàbá wa wà bùṣe ńkọ́, ẹjẹ́ àkọ́ṣe àwọn ànábì Ọlọ́run, ibi tá a dènà ládìí ká tó kùnú ayé. Ọ̀nà yìí, siratal ladhina an'amta alayhim, ọ̀nà tó jẹ́ pé ó fi ṣe ìkẹ́ṣẹ̀gẹ̀lẹ́ àwọn ẹnìkan, láwọn ànábì Ọlọ́run, láwọn òjíṣẹ́ Ọlọ́run, láwọn tí wọ́n kú, láwọn ẹni rere, bẹ́ẹ̀ náà ni ó ṣe fáwa náà. Ẹ wá wo Ọlọ́run nínú ọlá rẹ̀, nínú ipò rẹ̀, ó ní ghayril maghdubi alayhim wala ddallina. Ó ní kó mọ̀ wá jẹ́ ọ̀nà kan o, ọ̀nà kan tó jẹ́ pé o ti bínú lé àwọn ẹnìkan lórí ń bẹ̀, ọ̀nà kan tó jẹ́ pé àwọn ẹnìkan ti sọnù ń bẹ̀. Bàbá wo lóde òní, ghayril maghdubi alayhim, àwọn náà ni alladhina araful haqqa wa lam ya'malu bihi humul yahud. Àwọn tó jẹ́ pé wọ́n rí òdodo ọ̀rọ̀ báyìí, àá ìdáná bí mú wáyé òdodo ọ̀rọ̀ ni, àmọ́ wọ́n ní wa lam ya'malu bihi, àá nílò ìrẹ́ ànábì mọ́ lọ́ntì ẹ̀ká náà mọ́ ṣayé wa lọ. Irú àwọn ọ̀nà bẹ́ẹ̀ táwọn ẹlòmíín tàn lónìí tí wọ́n ní rárá o, nǹkan kan náà ni gbogbo wa, àìṣe nǹkan kan náà. Wọn ni àwọn Yahudi nìyẹn, àìṣe nǹkan kan náà rárá àtọ̀. Ló fi jẹ́ pé gbogbo àwọn gbólóhùn tá à ń wí nínú ìrun, ẹ̀jẹ̀ á mọ̀ túmọ̀ ẹ̀, ká máa tẹra mọ́. Bàbá ti kírun, ká mọ̀ mọ̀ ohun sáà ń sọ. Bàbá yẹn náfìlà, ká mọ̀ mọ̀ ohun tá à ń wí. Bàbá tún wá jòkó tá a bá fẹ́ ṣàdúà, ẹ̀ mọ̀ jẹ́ ó bọ́ lọ́wọ́ wa. Wala ddallina, bẹ́ẹ̀ náà ni ọ̀nà tó ṣe pé alladhina lam yahtadu fadallu tariq, àwọn tó yẹ pé wọn mọ̀nà, ọ̀nà ti dí mọ́ ọ lọ́wọ́, ẹ̀rí ọ̀nà ti yàtọ̀ lóríṣiríṣi, tó jẹ́ pé wọn ò lè mọ èyí tí wọ́n fẹ́ mú, tí wọ́n jẹ́ àwọn Nasara. Ẹ má jẹ́ àdìbí pé bàbá dìbí pé à ń ṣẹ̀sìn, ká mọ̀ mọ́rúfẹ́ ohun tẹ́yẹ ká máa ṣe tá a bá ti ń ké Fatiha lọ́wọ́. Ẹ wá wo ohun táwọn yìí wá, àwọn àdúrà ló tún gbẹ̀yìn rẹ̀ ni. Gbogbo ọmọ mùsùlùmí tí bá ti ń ké Fatiha yọ kan, ìtumọ̀ ẹ̀ nígbà ṣókí òun la mú wá fúnra wa yìí. Gbogbo ẹni tó bá jẹ́ mọ̀ yìí pé òun fẹ́ débi pé ń ké Fatiha látẹnu ní lọ, kó mọ̀ mọ̀ yìí pé Fatiha ti tòun tóun ké o, ǹjẹ́ ń ṣe déédéé papọ̀ mọ́ iṣẹ́ ọwọ́ ti tòun báyìí? Fatiha tòun tóun ké, ǹjẹ́ ń papọ̀ mọ́ ohun tọ́lọ́hun tọrọ? Fatiha tóun ké, ǹjẹ́ ń ṣe déédéé papọ̀ mọ́ ohun tóun wí jáde lẹ́nu? Ṣó ṣe déédéé papọ̀ mọ́ ohun tí ń bẹ lọ́kàn tòun, nínú ẹ̀mí ti tòun? Ṣé iṣẹ́ ọwọ́ rẹ̀ ṣe déédéé papọ̀ mọ́ Fatiha tóun ké? Nítorí lóòótọ́ ọ̀pọ̀lọpọ̀ alẹ́ máa ké Fatiha ká mọ̀ mọ̀ túmọ̀ ẹ̀, àmọ́ àǹfààní ipe afẹ́ mọ Fatiha òun náà ni àwọn afa wọn gbé kalẹ̀ fún wa yìí. Àkí àwọn tí wọ́n ṣe ètò báyìí lórí Sunna TV. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá mi náà mọ̀ fi túmọ̀ Fatiha tẹ́lẹ̀, àmọ́ tí bá ń gbọ́ báyìí nísìnyí, yóò mọ̀ bí tó kù sí níwájú Ọlọ́run. Ẹ̀rí nísìnyí, tá a bá wá ké Fatiha délẹ̀, á wá sọ yìí pé àmín. Àmín kò sí nínú Fatiha, Suratul Fatiha kò sí nínú ẹ̀, kí gbogbo wa lọ mọ̀ bẹ́ẹ̀. Àmín ìtumọ̀ ní títí ẹ̀ ní pé Allahumma stajib, gbogbo ohun tí mo kà láti òkè délẹ̀, Ọlọ́run gbà lọ́wọ́ mi. Ẹ wà lẹ́nu mi gbà náà bá ké Fatiha bí ní àmín, Ọlọ́run gbà náà níjẹ́ bẹ́ẹ̀. Èyí tá a wí náà, kọ́lọ́run kó sì gbà lọ́dọ̀ ẹnì kọ̀ọ̀kan wa náà, kọ́lọ́run bá wa mú wọlé àṣẹ. Gbogbo ibi tá a ti ń ké, tá a ti ń gbọ́, ẹ jẹ́ á pa èrò wa padà, ká lè mọ̀ túmọ̀ ohun tá à ń ké, ká lè mọ̀ túmọ̀ ohun tá à ń sọ.
Ká lè mọ májẹ̀mú tá à ń ṣe síwájú Ọlọ́run, kọ́lọ́run ṣe amọ̀nà ẹnì kọ̀ọ̀kan wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí ètò wa tí à ń bá ń bọ̀ wá lórí ìtumọ̀ Suratul Fatiha àti pàtàkì Suratul Fatiha nínú ìgbésí ayé àwa mùsùlùmí náà ni à ń bá ń bọ̀, a sì mú wa sí etí ìgbọ́ ara wa. Bọ́lá ń ṣe ní nǹkan tí ó wúlò fún aláyé àti ní alkiyama. Alákọ̀ọ́kọ́ nínú tí ó yẹ ká lọ mọ̀ pé nínú pàtàkì Suratul Fatiha, pàtàkì tí ń bẹ nínú fún Suratul Fatiha, àwọn afáwọn jẹ́ ó yé wa pé Suratul Fatiha ruknun min arkani salat. Bẹ́ẹ̀ yóò bá kọ́lé nísìnyí, yóò la àwọn kòtò kan sáwọn igun mẹ́rẹ̀ẹ̀rin àbí kó tújú bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí ni là ń pè ní orígun. Bórígun ṣe ń bẹ, bó ṣe mú ilé dúró yìí, bẹ́ẹ̀ náà ni ìrun bẹ tóun náà ní àwọn orígun ẹ̀. Kíké alfatiha, Suratul Fatiha nínú ìrun, orígun kan ló jẹ́ tó jẹ́ pé a gbọ́dọ̀ pàdánù rẹ̀ nínú ìrun wa kíkí. Àwọn àfáàní la tasihu salat illa biha. Bọ́ bá débi pé ó yẹ kéèyàn ké Fatiha láwọn àyè kan nínú ìrun, tí ó bá ti ké, ìrun rẹ̀ kò lálàáfíà. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, nínú hadith tí Ubadat bin Samit radiyallahu ta'ala anhu ó gbà wá, wọ́n ní anna Rasulallah sallallahu alayhi wa sallam qala, òjíṣẹ́ Ọlọ́run ọba àlekèọlá ó sọ báyìí pé la salata liman lam yaqra bi fatihatil kitab. Wọ́n ní gbogbo ẹni tí ó bá ti láǹfààní àti kí suratul Fatiha nínú ìrun, kò ní ìrun, kò ní ládàá ìrun. Àwọn afáṣe àlàyé púpọ̀ ní àárín ni. Ìgbà wo la lè ké? Irú ẹni tí ń lọ sí rùkún nísìn kò lè láǹfààní àti ké Fatiha mọ́, bẹ́ẹ̀ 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 lọ. Irú ẹni tó máa nísìn nígbà tí mímú ké Fatiha bù ṣe nínú ìrun, ó lè láǹfààní àti ké gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lọ. Àwọn àfa wọn tún ṣe àlàyé níbẹ̀, wọ́n tún mọ̀ mú àlàyé wá fún wa ní orí rẹ̀. Bákan náà, pàtàkì tí ń bẹ fún Suratul Fatiha, gbogbo àwa mùsùlùmí, wọ́n ní innaha afdalu sura fil Qur'anil Karim. Sura tí fi ń lọ́lá jù nínú Alukur'ani bó ṣe tóbi tó ní, òun náà ní Suratul Fatiha. Yíwá yíyá ọ lẹ́nu ìgbà yìí, alhamdulillahi rabbil alamin tá n kí náà ẹ ìwọ ló ń wò bẹ́ẹ̀ yìí pé àá èyí ti rẹ tó jẹ́ pé òun ló lọ́lá jù nínú sura tí ń bẹ ní inú Al-Qur'an al-Karim. Bẹ́ẹ̀ ni ńgbà ò lọ lé kí Ọlọ́run ti gbàǹfààní ẹ̀ka lẹ̀ fún ọ yìí pé tó bá ti lè kí léyìí o, àá oríire ń bẹ ń bẹ fún ọ. Ká tó wá sọ pé gbogbo àwọn sura tó kún kó tún wá mà. Àdìsí wá tí Abu Hurairah radiyallahu ta'ala anhu ó gbà wá. Òní anna Rasulullahi sallallahu alayhi wa sallam qala li Ubay ibn Ka'b. Òjíṣẹ́ Ọlọ́run ọba àlekè ọlá kíkà tó lọ kọ́ mọ́ lọ́ba, ó sọ fún ọ̀kan nínú àwọn sábẹ́rẹ́ ńjọ́ kan tá ń pè ní Ubay ibn Ka'b. Ó fẹ́ júwe pàtàkì ọlá tí ń bẹ fún Suratul Fatiha táwọn máa ké fi ṣeré ni, tó jẹ́ pé mùsùlùmí mi yóò kà máa kí warawara, ó ti tún fílẹ̀ ọdún padà lọ dín nǹkan tí ń ṣe. Nígbà tá a mọ rírì ẹ̀, tá a mọ pàtàkì rẹ̀, tá a mọ ọlá tí ń bẹ fún. Òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ń sọ fún Ubay ibn Ka'b níjọ́ náà, ó ní atuhibbu an u'allimak suratan lam yanzil fi tawrat wala fi injil wala fi zabur wala fi furqan mithluha.
Ìrẹ́ Ubay ibn Ka'b, ó fẹ́ kí n fi súra kan kí n fi mọ̀ ọ́ nínú gbogbo súra tí ń bẹ nínú al-Qur'an al-Karim. Bí súra ṣe pọ̀ tó nínú al-Qur'an al-Karim tí ń jẹ́ 114 súra ni, mo fẹ́ fi súra kan ìmọ̀ rẹ̀ fi mọ̀ ọ́ ń bẹ̀ tó jẹ́ pé irú súra yìí bọ́lá òun ṣe sọ̀kalẹ̀ kò sí nínú tírà mi mọ́ láyé. Ànábì ní kò sí nínú Zabura, kò sí nínú Tawreta, kò sí nínú Injil, bẹ́ẹ̀ ni kò sí nínú Furqan. Àpérúfẹ́ rẹ̀ ò sí nínú tírà mi mọ́ tó tayọ al-Qur'an al-Karim. Fatiha yìí lọ́lọ́wọ́n ajogún fún ọ̀yẹ́ òfin ṣeré yìí. Ànábì sọ bẹ́ẹ̀ fún Ubay ibn Ka'b níjọ́ náà. Qala na'am ya Rasulallah. Ubay ibn Ka'b sọ fún Ànábì níjọ́ náà kò jíṣẹ́ náà pé mò ń fẹ́ ọ̀rọ̀ tíra náà bá ṣe pé òun fẹ́ fi mọ ìyẹn jọ kan bẹ́ẹ̀ yẹn bá jó lórí rẹ̀ ó gbọ́dọ̀ tẹ́tí inú lẹ̀ kó máa gbọ́. Qala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run bọ́ bá àlékè ọlọ́wọ́n sọ pé kayfa taqra fi salat, bó o bá fẹ́ kírun báwo ló máa kírun rẹ̀ gbà, àwọn kíwò ló máa kà. Qala faqara ummul Qur'an, ó ní tóun bá fẹ́ kírun wọ́n máa ka ummul Qur'an, ìyá al-Qur'an, ya gbogbo sura tí ń bẹ nínú al-Qur'an pátá tí ń jẹ́ suratul Fatiha, ó ló máa ké. Faqala Rasulullah sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run bọ́ bá àlékè ọlọ́wọ́n sọ fún jọ́nà yìí pé walladhi nafsi biyadi, ìrẹ́ Ubay ibn Ka'b, ó fi Ọlọ́run bá tí ẹ̀mí mi ń bẹ lọ́wọ́ rẹ̀ fi búra fún ọ. Báyìí mi bá ti sọ bẹ́ẹ̀, a gbogbo etí àwọn sábẹ́ máa ń nà báyìí ni pé a ọ̀rọ̀ pàtàkì kan bọ̀ wá tẹ́yìn gbọ́dọ̀ tì mú lọ́wọ́. Ńgbà tó sọ bẹ́ẹ̀ njọ́ náà, Ànábì ní ma unzilat fi Tawrat, Fatiha tó Kéènì bó o bá lọ wọnú Tawrata Ọlọ́run sọ̀kalẹ̀ síbẹ̀, wala fil Injil, tó bá wọnú Injil Ọlọ́run sọ̀kalẹ̀ síbẹ̀, wala fi Zabur, tó bá lọ wọnú Zabur Ọlọ́run sọ̀kalẹ̀ síbẹ̀, wala fil Furqan mithluha, bó bá tún wọnú Furqan ò ní bárù rẹ̀ ń bẹ̀. Yàtọ̀ yàtọ̀ sínú Al-Qur'an al-Karim nìkan ló ti bá ń tún yẹ Suratul Fatiha. Suratul Fatiha yọ̀nà ń jogún fún wa táwa mọ̀ kẹfì ṣeré yìí. Gbogbo àwọn tíra Ọlọ́run tọ́lọ́run sọ̀kalẹ̀ síwájú Al-Qur'an al-Karim, Ọlọ́run ò fi dá wọn lọ́lá, Ọlọ́run bùn wọ́n, Ọlọ́run ní rárá o máa tọ́jú eléyìí kalẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam àti àwọn ìjọ rẹ̀. Ní pàtàkì tí ń bẹ fún súrà táwa ń kẹfì ṣeré yìí, ẹ wò kò sí nínú tíra míì mà á sì ní rí mọ́tàlì kìyàmà yóò fi dé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lẹ́yìnká yìí tí à ń bẹ, àǹfààní tí ń bẹ fún Suratul Fatiha àti pàtàkì rẹ̀ ó pọ̀ tìyàntìyàn. Àwọn afọ́jọ́ yé wa yìí pé Suratul Fatiha nínú ìgbésí ayé mùsùlùmí ó ṣe pàtàkì púpọ̀. Ó ṣe wá láàánú débi wípé ìwòsàn tẹ́lómi ò rí nínú Suratul Fatiha ló ti fẹ́ rí, àmọ́ kò mọ̀. Wọ́n wá wòye pé Suratul Fatiha bò ìwòsàn kínni. Ẹ jẹ́ wọ́n sọ àṣírí tí ń bẹ fún nínú Suratul Fatiha fún wa. Suratul Fatiha àṣírí kan bẹ́ẹ̀ tó jẹ́ pé ìwòsàn ọkàn ló jẹ́, ìwòsàn àwọn ẹ̀mí ló jẹ́ àti ìwòsàn ara. Fatiha náà ni o, kò jù bẹ́ẹ̀ náà lọ o. Bàbá o, àyà méje ní náà ni o. Báwo ló ṣe gbà fi jẹ́ ìwòsàn nínú ẹ̀mí wa? Bàbá wo ayé tá ń lò yìí, àwọn ayé kan tó jẹ́ pé tó kún fún àwọn àárẹ̀. Àárẹ̀ ọkàn ti bá ẹlòmíì jà débi wípé kò mọ ohun tí ń yọ́nà mọ́. Àárẹ̀ ọkàn ti bá ẹlòmíì jà, ìṣe mùsùlùmí àtẹ̀mọ́nú ẹ̀sìn tá a kà sí. Àárẹ̀ ọkàn ti bá ẹlòmíì jà tó bá jẹ́ pé ó bá ṣe lónìí, ó wọnú Ìsìlámù lónìí, yóò padà jáde lọ́la, yóò wọnú ẹ̀ lọ́tún yóò padà jáde ńjọ́ mẹ́rin. Àárẹ̀ mi ń bẹ lọ́dọ̀ ẹlòmíì lónìí tó jẹ́ pé àárẹ̀ ara ni, àmọ́ Suratul Fatiha nìkan ló lè gbọ́. Làwọn afáfin sọ fún wọn yìí pé Suratul Fatiha shifa'ul qulub wa shifa'ul abdan. Suratul Fatiha ìwòsàn ló jẹ́ fún gbogbo àwọn àárẹ̀ burúkú tí ń bẹ nínú ọkàn wa. Ọkàn ẹlòmíì ti dí pẹ̀tà tó jẹ́ pé nǹkan burúkú ló kún bẹ́ẹ̀ bẹ́ẹ̀, oró ni gbogbo àwọn nǹkan tí ń bẹ bẹ́ẹ̀, nǹkan bí ejò bí ṣèbí níwà ni. Tàbá sì béèrè lọ́dọ̀ ẹ̀, wọ́n ní mùsùlùmí ni. Suratul Fatiha ló lè wòsàn o. Ká tó wá sọ ara àárẹ̀ ara.
Ọlọ́run sọ fún wa nínú al-Qur'an al-Karim, ó ní wa nunazzilu mina al-Qur'ani ma huwa shifaa'un wa rahmatun lil mu'minin. Bẹ́ẹ̀ bá wọnú al-Qur'an tẹ́ bá débẹ̀, àwọn nǹkan wà ń bẹ̀ láwọn súra, láwọn ayé asọ̀kalẹ̀ síbẹ̀ fún yín, ìwòsàn ló jẹ́ fún yín. Lára ẹ̀ ní Suratul Fatiha. Naam, Suratul Fatiha, báwo ni ó ṣe gbà fi jẹ́ shifa'ul qulub, ìwòsàn fún ẹ̀mí ẹnì kọ̀ọ̀kan wa tó jẹ́ pé ìròkìrò ní bẹ́ńbẹ́, àwọn ìwà tí ò dáa, àwọn ọ̀rọ̀ tí ò dáa, àwọn ìrìn tí ò dáa. Bẹ́ẹ̀ yẹn bá ń ké Suratul Fatiha, yóò rí ìwòsàn níbi àánú, yóò rí ìwòsàn níbi ìbínú, yóò rí ìwòsàn níbi pé ó ti já kò mọ̀nàmá ní gbogbo ìgbà tí bá ti ń sọ pé ihdina siratal mustaqim, wáyà ilà tán, ihdina siratal mustaqim, Ọlọ́run mo ti sọnù, gbogbo àwọn tí mo ń bá rí wọ́n ti ṣì mí lọ́nà, wọ́n fọ́nà màmí ọ̀nà tó tọ́, ọ̀nà tó lálàáfíà tí ń fi rí ìyọ́nú rẹ̀ Ọlọ́run. Látara suratul Fatiha, ihdina siratal mustaqim, wọn náà máa fi tọrọ bẹ́ẹ̀. Gbogbo nǹkan tí ń bẹ nínú ìgbésí ayé ẹ̀, láwọn àárẹ̀ burúkú tí ń bẹ nínú ẹ̀mí ni, láwọn ìbínú, láwọn pípẹ́ yẹn ti sọnù lọ, tó jẹ́ pé kò sẹ́ni tó lè fi ọ̀nà mọ́ tó tayọ bá Allah subhanahu wa ta'ala kún fún bẹ́ẹ̀ yẹn bá ti ń ké Fatiha yọ kan, ẹ̀rì yóò jẹ́ ìwòsàn kan. Shifa'un lilabdan, bákan náà suratul Fatiha yìí ìwòsàn ló jẹ́ fún ara. Tábà wọ àárín ni láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, àwọn nǹkan ṣẹlẹ̀ gan táwọn yẹn fi suratul Fatiha tí wọ́n fi ṣe ìwòsàn. Àwọn ẹlòmíì ejò ṣá wọn, àwọn wo ìpè kí làwọn fi gba oró ejò yìí, suratul Fatiha ní ẹ̀mọ̀ kéwù ní wọ́n fi gba oró ejò. Àmọ́ tẹ́yìn ejò bá ṣàwọ̀ lónìí, tá a bá ní òkè suratul Fatiha, ó máa wí pé Fatiha kẹ̀ níbo, ẹgbẹ́ mi, ẹ tètè yá ẹ má gbé mi lọ, ẹ jẹ́ ẹ má dánwò. Nígbà tí mọ́ọ̀nì rẹ ò gbé, Fatiha ò lè ṣiṣẹ́ fún ẹ. Fatiha yìí náà làwọn èèyàn ni wọ́n lò láyé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, lànàbì fi bí wọn pé tá à ń fi mọ̀ yín pé suratul Fatiha rúkìá nìyẹn fi máa ń ṣe wòsàn. Ẹ wọ àṣírí tí ń bẹ nínú suratul Fatiha. Àárẹ̀ ti dé bẹ́ẹ̀ lómi o, ejò ti ṣá o, wọn àwọn ìpè kí làwọn fi gba oró ejò yìí, suratul Fatiha ní ẹ̀ mọ̀ ké. Ìwọ náà tí ara ń dùn báyìí, tí mọ́nì rẹ bá gbé pé Ọlọ́run lọ́ba Allah tí máa wó yẹn sàn, tí ò sí àlàáfíà lọ́dọ̀ ẹnìkan tó tayọ Ọlọ́run ọba, wọn náà bẹ̀rẹ̀ sí ní ké Fatiha sí nínú mi látẹnu òní lọ, kó máa mú kó wá gbogbo gbèsè ayé ẹ̀. Àwọn tí wọ́n mọ iye Suratul Fatiha, wọ́n mọ, wọn á tún gbómi zemzem kalẹ̀, wọn á tún ké sínú ẹ̀ dáadáa báyìí. Ẹ wò, wọ́n fi ń wá wòsàn àlàáfíà rà. Kọ́lọ́n bá wa ṣe fún dáadáa fún gbogbo àwọn afá tí wọ́n ṣe rúkìá. Ẹ ní ráàfà kan láyé kó fẹ́ ṣe rúkìá yìí, kó òun fẹ́ wú àwọn èèyàn sàn, wọ́n fẹ́ lé àwọn ẹ̀mí burúkú kó lára, kó má ké Fatiha, yóò ké náà ni. Fatiha yìí táwa ń wò eléyìí náà, ṣé tá a bá sì ké ní ológun àti sọ pé ṣé tá a bá sì ké ní sí tọkàn rẹ ti mí ni, Ọlọ́run yóò ṣiṣẹ́ fún ọ. Àmọ́ tó bá dúró pé Ọlọ́run bó ṣe fi ṣe ìwòsàn fáwọn èrò síwájú, fi ṣe ìwòsàn fáwọn náà, gbogbo ohun tí ń dùn wọn lára lára ò gbé. Ẹ ti lọ sí gbogbo lédò tó ẹ ti náwó dáadáa, bẹ̀rẹ̀ kí sí ní ké Suratul Fatiha nínú ìgbésí ayé ẹ̀. Inú omi náà ló bá máa ké sí, inú ọwọ́ náà ló sì máa ké sí pọ́nà àláfíà mò ń fẹ́ bí hayati Muslim. Suratul Fatiha ó kópa púpọ̀ nínú ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. Ọ̀kan nínú àwọn ẹni Ọlọ́run, ó ní òun wà nínú tọ̀wáàfù níjọ́ kan, lòun ṣe tọ̀wáàfù lọ́wọ́, òun sáré pé gbogbo ara yìí náà ni ń dùn òun. Òun àbọ̀ Ọlọ́run èyí fẹ́ máa bọ́ sí ọwọ́ rẹ̀. Ọba wá sí làákà ìtàn wípé kóun bẹ̀rẹ̀ sí ni wọn ké Fatiha. Ó ní Suratul Fatiha yìí lòun ké, faka annaha hasatun taskut. Ó ní ó dà gẹ́gẹ́ bí òkúta tó bọ́lé lórí ibi tí nǹkan ti ń dùn òun ni tó bọ́lé lórí, àbí ó dà gẹ́gẹ́ bí òkúta tó bọ́ síbi tí nǹkan ti ṣe tó jẹ́ pé lẹ́ẹ̀kan náà báyìí ìwòsàn sì ń débẹ̀, lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan náà ló tó báyìí ìwòsàn sì ń débẹ̀. Agbára tí Fatiha ní ẹ̀ tó ba nǹkan tí ibi tára ti ń dùn náà tó ti bá báyìí, ó ní ìwòsàn dé lẹ́ẹ̀kan náà. Fatiha yẹn má jẹ́ káà níbi ṣeré. Ọ̀dà àwọn ọmọ ló kéwì láwọn ọmọ rẹ̀ kó wọn jọ, ẹ̀kẹ́ Fatiha fún mi sínú omi fún mi, èyí tó fi máa lọ gba omi kómi káàkiri ni láwọn omi tí ò wúlò, gbé síwájú lọ́dọ̀ ara rẹ̀ kó ké sínú ẹ̀, kó mú nǹkan rẹ̀ pẹ̀lú àwọn ọmọ ẹ lọ ó kẹ́ Al-Qur'an al-Karim àbí kó mọ̀ ká fún wọn kí wọn náà sì mọ̀ ká ẹ rí wòsàn, ẹ ní dààmú ma. Suratul Fatiha lára àwọn pàtàkì rẹ̀ òun nù.
Abu Hurairah radiyallahu ta'ala anhu nínú hadisi ó gbà wá tí ń fún wa lálàyé nípa pàtàkì tí ń bẹ fún Suratul Fatiha. Ó ní sami'tu Rasulallahi sallallahu alayhi wa sallam, mo gbọ́ nígbà tí òjíṣẹ́ Ọlọ́run bá ti ń jẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yaqul, tí ń sọ pé qala Allahu ta'ala, wọ́n lánàá mi sọ pé òun gbọ́ ńgbà tọ́lọ́run ọba àlékè ọlá ń sọ. Bá nàbí báyìí ti ń sọ fáwọn sábẹ́ rẹ̀ pé mo gbọ́ pọ́lọ́run sọ báyìí, ẹ gbà yìí pé láàrin ànábì pẹ̀lú Ọlọ́run tó tirẹ̀ nìyẹn. Ó ní qasamtu salat, Ọlọ́run ní kákẹ́ Suratul Fatiha òun pín méjì, bayni wa bayna abdi nisfayni. Mo pín Suratul Fatiha, èmi náà ni mo ní òun, àmọ́ mo pín méjì láàrin èmi pẹ̀lú ẹrú mi. Ẹrú mi ní ìdá kan bẹ́ẹ̀, èmi náà mo ní ìdá kan bẹ́ẹ̀. Ẹ wọ láti Ọlọ́run ṣe fún àlùkùmá Ànábì wa Muhammad. Ẹ̀yin ò gbọ́dọ̀ gbé Suratul Fatiha lọ́wọ́ kó tún mọ̀ wá wá kú wá káàkiri. Ibi tá a wá dé, ẹjẹ́ padà sẹ́yìn. Ibi tá a wá dé, ẹjẹ́ àmọ́ ìbọn náà ló kàn. Wala tatafarraqu, ẹ má pín yẹlẹyẹlẹ, ẹ má tọ́ ọ̀nà mi, kẹ tọ́ ọ̀nà mi, kẹ tọ́ ọ̀nà mi. Bẹ́ẹ̀ wá ti mọ Fatiha, yóò mọ ibi tí ń lọ. Ọlọ́run wọn sọ mi pé wàlẹ̀ abdi masal, gbogbo ohun tí ẹrú mi bá béèrè nínú súrà yìí ń bẹ, ó jẹ́ tiẹ̀ nìyẹn, máa fún un. Nínú riwaya mi, ó ní Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam wọn sọ pé fanisfuha li wa nisfuha li abdi, ìdá kan bẹ́ẹ̀ nínú suratul Fatiha ó jẹ́ tèmi, ìdá kan bẹ́ẹ̀ ó jẹ́ ti ẹrú mi. Ọ̀nà ológbà tí ìdá kan bẹ́ẹ̀ fi jẹ́ tọ́lọ́hun, ọ̀nà òní àgbà tí ìdá kan bẹ́ẹ̀ tó fi jẹ́ ti ẹrú Ọlọ́hun nínú suratul Fatiha. Àdìsí wa sọ fún wa yìí pé fa idha qala al-abdu AlhamduliLlahi rabbil alamin, ìrẹ́ ọmọ ìyá mi, níjọ́kíjọ́ tó o bá ti sọ pé AlhamduliLlahi rabbil alamin, Ọlọ́run sì mọ fún ọ lẹ́sìn yẹn pé hamida ní abdi, ẹrú mi yìn mí. Ó mọ̀ pé àṣé mi ni mo lè ṣe é, àṣé mi ni, àṣé mi ni, àṣé ò sẹ́nìkan tó tayọ èmi Ọlọ́run bá ọba Allah. Àyà tó wí tó kà pé AlhamduliLlahi rabbil alamin, qala Allah hamadani abdi, ẹrú mi yìn mí, a mo kí wọ ẹrú ni tó jẹ́ pé ó mọ̀ pé mi Ọlọ́run mo lè ṣe tó gbogbo fún nǹkan mi tó tayọ èmi Ọlọ́run. Gbogbo àwọn tá a bá ti ń wí bẹ́ẹ̀ ní ọkàn Ọlọ́run mọ̀ fèsì bẹ́ẹ̀ padà fún wa. Fa idha qala ar-rahman ar-rahim, Ọlọ́run ní nínú Ànábì ní Ọlọ́run sọ nínú hadith náà ni pé nígbà tẹ́rù bá sọ pé ar-rahman ar-rahim, qala, Ọlọ́run mọ̀ sọ pé athna alayya abdi, ẹrú mi ó tún kú lẹ́ni tí ń yìn mí Ọlọ́run pé àà àṣekẹ́ni ọ̀dọ̀ èmi Ọlọ́run ní bẹ̀, àṣegẹ́ni èmi Ọlọ́run ní mo ní, a kó mọ jìkẹ́ kó mọ jẹ́ tiẹ̀ náà. Fa idha qala Maliki yawmiddin, tí ẹrú bá ń sọ nínú súrà tí ń kà yí pé Maliki yawmiddin, tó bá ti sọ bẹ́ẹ̀ jáde lẹ́ẹ̀kan náà, qala, Ọlọ́run wọn sọ pé majadani abdi, ẹrú mi tó ń para, ètò ń gbógo fún mi Ọlọ́run, ètò ń gbéṣùbà fún mi Ọlọ́run pé àní rẹ̀ Ọlọ́run ni ọba olùkápá ni ọ, kò sẹ́nìkan nínú gbogbo ẹni tí ń bẹ lọ́ba ayé tó lè tó rẹ̀ Ọlọ́run ọba Allah, àbẹ́ àṣẹ rẹ̀ là ń bẹ. Ọlọ́run ni tó ẹrú mi tó mọ̀ mí, èmi náà wá dá Ọlọ́run. Fa idha qala, nígbà tí ẹrú bá sọ pé iyyaka na'budu wa iyyaka nasta'in, ìrẹ́ Ọlọ́run láà máa sìn, ìrẹ́ Ọlọ́run láà sì máa wá ìrànlọ́wọ́ lọ́dọ̀ wa, lọ́dọ̀ rẹ̀ wa. Qala, Ọlọ́run máa sọ yìí pé hadha bayni wa bayna abdi wa li abdi ma sa'al, èyí ò ní bẹ láàrin èmi pẹ̀lú rẹ̀, èmi pẹ̀lú rẹ̀ la ní eléyìí ò ní. Ń túmọ̀ yìí pé bá a bá sin Ọlọ́run, Ọlọ́run ó mà. Bá a bá sin Ọlọ́run, Ọlọ́run ó mọ̀ ọ́n. Ẹ̀yìn lè kí Al-Qur'an al-Karim tí bá ń lọ sí nǹkan míì lẹ́yìn, Ọlọ́run mọ̀ ọ́n. Ẹ̀yìn lè mọ Ọlọ́run jẹ́ ìmáàmù tí bá ń lọ sí nǹkan míì lẹ́yìn, táwa ń pè ní ìmáàmù lójú ayé tí bá ń sin nǹkan míì lẹ́yìn, Ọlọ́run mọ̀ ọ́n. Láàrin ẹrú pẹ̀lú Ọlọ́run ni Ọlọ́run mẹni tí ń sìn. Bẹ́yẹn bá ń sin Ọlọ́run, Ọlọ́run mọ̀. Bẹ́yẹn ò bá sin Ọlọ́run, Ọlọ́run mọ̀. Ìwọ náà tó sì ń sin Ọlọ́run, ó mọ̀ pé mò ń sin Ọlọ́run. Tó o bá ti ń ṣàbòsí ara rẹ̀ tí wọ́n rò pé òun ṣàbòsí Ọlọ́run, Ọlọ́run ló ń wọ̀ mọ́ o. Fa idha qala, nígbà tí wọ́n sọ yìí pé ihdina siratal mustaqim siratal ladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin, àdúrà ló wá ṣe ni. Ọlọ́run mọ̀ sọ yìí pé hadha li abdi wa li abdi ma sa'al, èyí o tẹ̀rù mi ni, ìhun tó sì béèrè ni àfi kí n ṣe fún un.
Ṣé bó ti gbọ́ tèmi Ọlọ́run, ó ti yìn mí, ó ti gbóṣùbà fún mi, ó ti gbé gbogbo ohun tí ń jẹ́ yìn fún mi Ọlọ́run, tí ó sì pa nǹkan míì papọ̀ mímí Ọlọ́run. Ìwà ń tọrọ pé kí n fi ọ̀nà mọ́ lọ́nà tó dáa, lọ́nà ìyọnu, lọ́nà tí ń múni dé àlìjánnà, tí ì ṣe ọ̀nà tẹ́yẹ̀ òun ti bínú lé àwọn ẹ̀dá kan lórí ilẹ̀ yàtọ̀ sáwọn tí wọ́n ti sọnù, àfi kí n ṣe ohun tí ń fẹ́ fún un. Ẹ wá wò pàtàkì Suratul Fatiha tí gbogbo wa mú tí a fi ń ṣeré. Nínú hadith tí tó ń tọ́ka fún wa yìí pé Suratul Fatiha pàtàkì rẹ̀ nínú ayé àwọn mùsùlùmí ó yà lè má. Hadith kan wá ní ọ̀dọ̀ Ibn Abbas radiyallahu anhuma tí hadith ní sọ fún wa yìí pé baynama Jibril alayhi salam qa'idun inda nabiyyi sallallahu alayhi wa sallam sami'a laqidan min fawqihi. Malayika Jibril ń bẹ lọ́dọ̀ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ní ìjọ kan. Òun wá ṣàbẹ̀wò anabi, ó wá gbúrò ohùn kan. Malayika Jibril gbúrò ohùn yìí, farafa ra'sa. Malayika Jibril bá gbóyè, ó na orí rẹ̀ wò báyìí. Faqal, ní wọ́n sọ ń jọ́nà yìí pé hadha babun mina as-sama'i fatah. Ìrẹ́ ànábì, ọ̀kan nínú àwọn lẹ̀kùn tí ń bẹ ní sámà ó ti ṣí. Allah, mùsùlùmí ó kú oríire. Tọ́lọ̀ ń ṣe ọ́ nínú ìjọ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Malayika Jibril ń sọ fún ànábì yẹn pé báàbù kan, lẹ̀kùn kan ní sámà ó ṣí. Lẹ̀kùn tó ṣí yìí lam yaftah qattu illa al-yawm. Lẹ̀kùn ni ò ṣí lọ́jọ́ tọ́lọ́hun ti gbé síbẹ̀ àfi òní tí ìrẹ́ èmi Malayika Jibril tí mò ń bẹ ní ọ̀dọ̀ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lẹ̀kùn tó ṣí ni fanazala minhu malak. Malayika kan sọ̀kalẹ̀ láti ẹnu lẹ̀kùn náà ní sánmà náà. Ó wá títí títí ó wá dé ọ̀dọ̀ Ànábì wa Muhammad. Èmi nítorí tiwa yìí náà ni. Faqal, Malayika Jibril wa ń sọ fún ànábì yọ̀nà yìí pé hadha malakun nazala ila al-ardi lam yanzil qat illa al-yawm. Ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, malayika tó sọ̀kalẹ̀ yìí láti jọ́ tọ́lọ́hun ti dá síbi tó wà kó sọ̀kalẹ̀ kó láyé rẹ̀ rí àyàfi òní yìí tí mo ń bá ọ sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Fasallam, malayika yìí sálámà wa qala, ó mẹ́nu lọ́rọ̀ ńjọ́ náà. Kí ni malayika yìí sọ? Ń sọ fún ànábì ńjọ́ náà pé ubashiru bi nurayni. Ìrẹ́ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, má dùn ọ́ nínú pẹ̀lú ìmọ́lẹ̀ méjì kan. Utituhuma walam yutahuma nabiyyun qablak. Ìrẹ́ ìmọ́lẹ̀ méjì tí wọ́n fi dùn ọ́ nú yìí, àmọ́ fún rẹ̀ Ànábì wa Muhammad ni a fún àwọn ànábì kan tó síwájú rẹ̀ rí. Nílà ń wá kíra rẹ̀ kú oríire. Níjọ́ náà ànábì wa ń wòye pé ìmọ́lẹ̀ méjì wo ni màlẹ́kà yìí tuntun mú wá o. Màlẹ́kà Jibril wọ́n ló sì ń bẹ́ ń bí yìí. Àṣẹ nítorí àwọn àlùmọ́ Ànábì wa Muhammad ká lè mọ pàtàkì rírì tí ń bẹ fún Suratul Fatiha. Ìgbà tí màlẹ́kà yìí fẹ́ sọ ìmọ́lẹ̀ àkọ́kọ́ ń yọ̀nà, ó ní Fatihatul Kitab. Ìrẹ́ ànábì mọ́ wá nǹkan mi lọ sípò mi mà. Ìmọ́lẹ̀ àkọ́kọ́ òun náà ni Suratul Fatiha tí ń jẹ́ AlhamduliLlahi Rabbil Alamin. Gbogbo ẹni bá mọ ìmọ́lẹ̀ wọn mọ bẹ́lẹ̀ ara rẹ̀ tí fi di ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà ni. Wa khawatim Suratul Baqara, àti ìparí Suratul Baqara, amana rasulu ń bí. Bẹ́ẹ̀ yẹn bá mọ̀ láti òkè délẹ̀, ìmọ́lẹ̀ ni nínú ìgbésí ayé títí fi lọ wal kìyàmà. Ànábì wọn wọ́n yọ nígbà Suratul Fatiha yìí, Ọlọ́run tún sọ màláíkà kalẹ̀ nítorí rẹ̀, ó fẹ́ wá ṣe àlàyé pàtàkì ẹ̀ fún gbogbo àwọn mùsùlùmí kí wọ́n lè máa ọmọ ìyá mi tó ń gbọ́ mi. Suratul Fatiha dúnni mọ́ nínú ìgbésí ayé ẹ̀, ìmọ́lẹ̀ ńlá ni. Bẹ́ẹ̀ yẹn bá ti ń kà á, ìmọ́lẹ̀ ó sì mọ sọ̀kalẹ̀ sínú ìgbésí ayé. Àwa kí Ọlọ́run tọ́lọ́run ṣe wá ní mùsùlùmí, tọ́lọ́run ṣe wá lẹ́lẹ́sìn Islam, kó ṣe mọ́ ṣì wá lọ́nà o. Ọlọ́run má dààmú wa o. Ọlọ́run títí ń fi ẹsẹ̀ wa múlẹ̀ mú ọ̀nà yìí, gbogbo ohun tí ó bá dé tá a fi yẹ kó lórí ìlànà náà tí ìdínà siratal mustaqim yóò fi bọ́ lọ́wọ́ àfáà, yóò bọ́ lọ́wọ́ ọmọ, yóò bọ́ lọ́dọ̀ yàmá. Ọlọ́run níbi ṣàdúnwò fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ẹ̀jẹ̀ kún fàdúà ọ̀nà tó péye kọ́lọ́run fi hàn wá, kó sì wá fi ẹsẹ̀ wa fi múlẹ̀ síbẹ̀. Gbogbo àdánwò tí ó dé, àárẹ̀ tí ó dé, ìṣòro tí ó dé, òṣì tí ó dé, ìdààmú tí ó dé, àìrínà ìrílò tí ó dé, tí ó fi lé wa kó lórí ìlànà náà tẹ̀sẹ̀ wa ò ní múlẹ̀ ńbẹ̀ mọ́. Ọlọ́run fi ṣàdéhùn fẹ́ kọ̀ọ̀kan wa. Àwa bí Ọlọ́run fún lè ṣe Sunna TV, Ọlọ́run yóò mọ̀ ga gbogbo àwọn tí ń ná tọrọ kọ́bọ̀ ńbẹ̀, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, àbọ̀ Ọlọ́run, Ọlọ́run yóò mọ̀ bẹ pẹ̀lú wọn. Gbogbo àwọn náà tá a sì ń gbọ́ nílé lóko lájò, gbogbo yàrá yóò kálí mọ́ bẹ.
Ọlọ́run má padà lọ́dọ̀, má padà lẹ́yìn kọ̀ọ̀kan wa. Eré ṣe àtìlẹ́yìn láti ọ̀dọ̀ Ọlọ́run, àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ààbò Ọlọ́run, Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú wọn. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.